أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل القرآن على عبده، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد سيد الأولين والآخرين محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه والتابعين له إلى يوم الدين. ثم أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run, ìkẹ́ ìgẹ̀ kó máa bá ẹni tó jẹ́ aṣíwájú wa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kó máa bá gbogbo àwọn aráalé, àwọn sọ̀hábà, gbogbo àwọn tó bá tẹ̀lé Ànábì, kíkẹ́ Ọlọ́run àtọ́lọ́ Ọlọ́run kó bá wọn. Ẹ̀rí lẹ́yìn kí a tó bẹ̀rẹ̀, ní ọmọ yẹn wá lọ́kùnrin àti lóbìnrin, a fẹ́ kí ẹ wá, kí ẹ wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kí ẹ wá gbọ́ èyí tó fi ń jẹ́ òdodo nípa nùzúlù Isa alayhi salatu wassalam. Àdẹ kí àwọn bọ́dà tí wọ́n wà lórí lásán wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn kí á máa bí lọ. À ń fi àkókò yìí kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin ní ìkí tájọ máa kíra wa níjọ́ ìgbìndé alikiyama pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ìkọlọ́n Ọlọ́run pé àjèjì Olúwa kó máa bá gbogbo agbé lọ títí láéláé. À ń kí yín pé ẹ máa wulẹ̀, ẹ máa rọra. Ẹ rí èyí tí a fẹ́ bára wa sọ lénìí, òun náà lẹ́yìn náà ti rí lórí pílásífọ́ọ̀mù tí ó jẹ́ gẹ́gẹ́ bí tọ́pìkì wa. Pípadà Ànábì wa Isa alayhi salatu wassalam. Ìjà wà láàrin àwọn ulama. Àìjẹ́ alladhi yatatayyaru min shajaratin ila shajara wa min ghusnin ila ghusnin. Àwọn àjiyàn tó já sí ní pé ó ń lọ ń bọ̀ láti bí igi kan sí bí igi kan. Àwọn àjiyàn tó já sí ní pé ó ń lọ ń bọ̀ Láti bí branch igi kan lọ síbi branch igi míì, bayna al-ulama, láàrin àwọn àfa, munzul qadim, nígbà tó ti pẹ́, àni nuzul Isa alayhi salatu wassalam, nípa ìsọ̀kalẹ̀ Isa lè jásí ní pé ó wá ṣẹ́kù lóde sí. Ìyẹn ni a fi sọ fúnra wípé al-ikhtilafu fil umma, ìjiyàn láàrin umma Islamiyya, la yantahi ila yawm al-qiyama, kò ní tán títí díjọ́ gbẹ̀dẹ̀ al-qiyama, nítorí pé madama anna nususa al-qur'aniyya malat ila al-ikhtilaf, ní òdì wọn bá já sí ní pé àwọn ìtàn, àwọn ọ̀rọ̀ nù Qur'an tó jẹ́ nùsùn nù Qur'an, òun náà fara kín ìmájiyàn léyìí tó pọ̀, hatta fi sunnati nabi sallam, a sì tún inú súnà nabi wa Muhammad. Wa ma dama, ní òdiwọ̀n gbà tó bá ti já sí ní pé yusalli al-asra fi at-tariq wa yusalliha fi Bani Qurayza. Ní ọ̀rọ̀ bá ti rí àwọn èèyàn tí wọ́n kírun asri ní ọ̀nà ẹ̀rí ọmọ ìyá mi, eléyìí ó máa mú ìjiyàn wáyé láàrin àwọn ulama, léyìí tó já sí ní pé ìjiyàn yẹn la yantahi ila yawm al-qiyamah, kò ní tán títí díjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyamah, nítorí pé wọ́n kálukú ala nílàkàyè tó yàtọ̀tọ̀, àgbọ́yé wa yàtọ̀tọ̀, Ọlọ́run sì fún wa mọ̀ jura wa lọ. Wa fawqa kulli dhi ilmin alim. So a ní tafawutu jura wa lọ nínú ìrònú jinlẹ̀, a ní tafawutu jura wa lọ nínú làákàyè, a ní tafawutu jura wa lọ nínú àgbọ́yé nínú ẹ̀sìn, a dẹ̀ ní tafawutu jura wa lọ nínú mọ̀. Eléyìí yóò máa jẹ́ kí ìjiyàn máa wà láàrin àwọn umma ẹ̀sìn. Àmọ́ tá a bá wá rí àwọn tó bá pé ìjiyàn wọn tí wọ́n wá ń jà, bóyá wọ́n jà yẹn lẹ́ alal khata, lórí mistake, ẹ̀rí ẹ̀tọ́ wa ò bú wọn, ẹ̀tọ́ wa kò bú wọn, nítorí pé làákàyè wọn, ibi tí wọ́n ṣe tí wọ́n tàbá náà lé lórí nìyẹn, àgbọ́yé táwọn gbọ́yé lórí ntaka nìyẹn. Tàbá wá rí ẹni tẹ́ pé àgbọ́yé tiẹ̀ lọ́ lọ sórí sọ̀wá, òun náà tún gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba, nítorí pé Ọlọ́run ló máa ń fúnyàn lágbọ́yé. Ẹ wá rọ ọ̀nà ọ̀rọ̀ Ànábì wa Isa alayhi salatu wassalam, kìí ṣe bá ṣe bí lábẹ́ sọ, kìí ṣe bá ṣe bí lábẹ́ sọ, kìí ṣe bá àwọn mùjísà tiẹ̀ lábẹ́ sọ. Níta fẹ́ sọ̀rọ̀ wọn, òun náà ni nùzúlẹ̀. Nùzúlù òun nìkan lábẹ́ sọ̀rọ̀ mọ́, bá Ànábì wa Isa ṣe sọ̀kalẹ̀, bí ó ṣe sọ̀kalẹ̀ ní ìgbẹ̀yìn ayé, nítorí pé ó wà nù nǹkan tí Ànábì wa Muhammad sallam sọ fún wa, min alamati sáà, ìpè yóò máa bẹ nínú àpẹẹrẹ ìgbẹ̀yìn ayé. Àmọ́ ká tó mẹ́nu lọ́bẹ̀ yẹn, ayé al-Qur'an ó ṣàlàyé fún wa, àdìsí Ànábì wa Muhammad ó ṣàlàyé fún wa, tó bá àfẹ́ gbára wa lásìkò rárá. Ẹ̀rí ọ̀rọ̀ kí Ànábì wa Isa yóò sọ̀kalẹ̀ kò ní sọ̀kalẹ̀, kò yẹ kó máa dá wàhálà lẹ̀ láàrin àwa ulama, àbí ká sọ wípé láàrin àwọn ulama, tó pé mo sì sọ ni èmi ò tí ì di ulama, ẹ má bínú sí mi.
Mi sínú wọn o. Ẹ̀rí báyìí, Ànábì wa Isa aleyhi salatu wa salam, tí a bá wo ayé alukur'an, etí mo kọ́ fẹ́ ká lé síra wa ká tó máa ka ayé alukur'an yẹn. Tí a bá wo kẹlímàtù tàwáfà, òun ló dá wàhálà lẹ̀ púpọ̀ láàrin àwọn àfa kan. Tàwáfà kò mí nìyí pé ikú nìkan là ń lò fún. Tá bá kọ́kọ́ lọ chẹ́kì ìwé àfáà wa kan, Dr. Tawabu Ramadan, ìwé wọn yẹn orúkọ ń jẹ́ Fusulu Fiqh al-Lugha. Àfáà wa yẹn ṣàlàyé fún wa nípa kẹlmàtù máta. Ó ní mọ́tà kéèyàn kú. Ó ní mọ́tà gangan kìí ṣèdè Lárúbáwá. Ó láwọn Lárúbáwá yà lónìí nínú èdè àwọn ọmọ àwọn Yehudi ni àwọn Bani Israel, ṣùgbọ́n lẹ́nìí a máa ń lò nínú èdè Lárúbáwá. Tí ẹ bá wo lẹ́ṣọ̀ Sheikh wa Habibullah Adam Al-Alori, kí Ọlọ́run kó jẹ́ ká máa rí wọn pẹ́. Tí ẹ bá wo nǹkan tí wọ́n sọ nínú wáàsí wọn kan tán ṣe ní mo ṣe wo ni mi ìmọ̀gbá tán ṣe, àmọ́ nínú ọ̀sẹ̀ yìí náà ni wọ́n ní kẹ́límà ẹyọ kan asadu lọ́dọ̀ àwọn Lárúbá yóò dẹ̀ ní ìtumọ̀ oríṣiríṣi. Ẹ̀rí wọ́n sọ yẹn. Ṣẹ́rí ìgbà táwọn Lárúbá fẹ́ kó kẹ́límà jọ, àwọn Lárúbá ló kó kẹ́límà jọ o, ṣùgbọ́n àwọn èdè tó fi ń lálàáfíà jù, àwọn èdè gbèríko ni. Ìyẹn la fi sọ yí pé wọ́n lọ anagba Muhammad sallam ìgbèríko láti tọ̀ ní ìtorí nǹkan méjì. Yóò jẹ nǹkan tó dáa nínú gbèríko, yóò mu mílíkì tó dáa nínú gbèríko, yóò dẹ̀ gba atẹ́gùn tó dáa nínú gbèríko. Ìkan ẹlẹ́ẹ̀kejì, yóò ní ìdáláwọn nínú Lárúbáwá sísọ. Ìyẹn ló fi já sí ní pé nígbà táwọn ulama tí wọ́n fẹ́ kó mu'ajimu lughawiya, àwọn mújámù al-arabi jọ, tí wọ́n fẹ́ kó jọ, ìgbèríko ni wọ́n lọ. Wọ́n máa béèrè pé kẹ́límọ̀ báyìí kí lẹ rí sí, kí ni ìtumọ̀ ẹ̀? Ẹlòmíì lè lórí kẹ́límọ̀ ẹ̀yọ kan, ó lè ṣe wàhálà lórí ẹ̀ fún odidi oṣù kan, tí wọ́n máa fún ní àwọn kẹ́límọ̀ yẹn pẹ̀lú ìtumọ̀ oríṣiríṣi. Ẹ̀rí so ìgbèríko ni wọ́n ti ṣa àwọn kẹlímọ̀tì jọ, ni wọ́n ti kó jọ. Àwọn kẹ́límọ̀ táwa ń sọ yìí, inú ẹ̀ ni tàwa fáwá wà. Ẹ̀rí báyìí, inú kẹ́límọ̀ yìí ni tàwa fáwá wà. Ẹni tó bá ṣe ilmu lugha, à ń pè subject kan ní ilmu lugha. Téèyàn bá ṣe ilmu lugha, téèyàn bá go through ẹ̀, tẹ́ bá lọ ka àwọn kútùbù àwọn bàbá wa Khalili tí gbogbo wa mọ̀ sí Ahmadul Farahidi, sahibul ilmu al-arud, tá gbé kọfíà ilmu al-arud kalẹ̀, àti Ibnu Jinni àti àwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ẹ bá lọ ka àwọn tírà wọn, ẹ rí i pé kẹ́límà ẹyọ kan ó lè ní àìmọye ìtumọ̀. Bẹ́ẹ̀ náà ni tàwáfà. Ẹ wá rí tàwáfà yìí, Alukuran wa ṣàlàyé ẹ̀ fún wa. Tàwáfà innaha kalimatun arabiyya, kẹlímà Lárúbáwá ni. Kuran wa ṣàlàyé ẹ̀ fún wa. Ètò dá ìṣkàlíyà lẹ̀ Láàrin ba'dul ulama òun lélẹ́yìí. Tẹ́ bá dẹ̀ rí àwọn àfáà míì, wọ́n máa ń ṣe tọ́ánù sí Quran. Ìyẹn ló fa sábà bí ìwé kan tí mo fẹ́ kọ, tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀lú gbọ́n, tá à ń pè ní Aljawabul Kafi liman al-aghlaq an-nahwiyya fil Qur'an al-Karim, èsì ọ̀rọ̀ tó pé fún ẹni tí ó bá pèpè pé mistake wà nínú Quran. Al-Qur'an bari'un min al-aghlaq nahwiyan kana aw sarfiyan aw balaghiyan aw mantiqiyan aw shar'iyyan aw aqdiyan. Quran bari'un min hadhihi al-akhta. Ẹ̀rí báyìí, àwọn kan máa ń sọ yí pé fil Qur'an aglati nahwiya, ipò ń bẹnu Qur'an àwọn mistake tó jẹ́ ti grammatical error. Wa hadha dalilun ala ta'nu al-Qur'an min ba'di alsinati ba'di an-nas. Eléyìí ẹ̀rí kan ló jẹ́ lórí pé àwọn kan ń ṣe tọ́ánù, wọ́n fi ẹnu wọn yẹpẹrẹ alukur'an. Kitabun, ìwé tó yẹ pé Ọlọ́run ní aṣọ àlè lisanun arabi, pẹ̀lú àwọn alárúbáwá, àwọn alárúbáwá la fi sọ kalẹ̀, nítorí pé ìwé tó yẹ pé tahaddal Arab, ó tún ṣe kí ni o, ó challenge àwọn alárúbáwá fi lughatihim, nínú èdè wọn, àwọn bulagha wùlà Arab, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ oníbàlágà àwọn lárúbáwá, àwọn fusaha'uhum, àwọn tí wọ́n jẹ́ wọ́n dá láwọn nínú àwọn lárúbáwá, ta'ajjabu, wọ́n ṣe mọ̀ min hadhal kitab, nínú ìwé yìí. Àkí gbogbo ẹ̀yin yẹn wa ẹ̀rí wọ́n ṣe mọ̀ nínú alukur'an ìpè báwo ni ọ̀rọ̀ yìí ṣe bó ṣe wà ní ètò. Quran ni ó létò púpọ̀ fẹ́ni tó bá ń kà yóò mọ̀ yìí pé alukur'an nǹkan kì í bẹ́ẹ̀ o, nǹkan kì í nu Quran. Ìyẹn ni ó ń tọ́ka lórí dalalatul ijaz alukur'an, lórí yìí pé alukur'an èèyàn máa kó súsú tó bá kà á. Irú ọ̀rọ̀ wo ló fẹ́ sọ pé ó mọ̀ sọ tí Quran ò tí ì sọ̀rọ̀ ẹ̀ tó mọ̀ sọ ju ẹ lọ? Ìyẹn lọ́lọ́run fi sọ yìí pé ìlànà Muhammad sallam náà fi ròyìn ẹ̀ pé ruziqa bi jawami'il kalim, a fún ànábì ní kó sọ̀rọ̀ kékeré kan báyìí kí ọ̀rọ̀ yẹn dẹ̀ kó ìtumọ̀ tó pọ̀ jọ. Ẹ̀rí Kùránì yìí náà ló wá ṣàlàyé tàwáfà fún wa. Ẹ wá rí tàwáfà yìí bẹ̀rẹ̀ àyàṣẹ́, ẹ wá rí tàwáfà yìí, ó wá ní ìtumọ̀ méjì tí Kùránì lò wá, tó yẹ pé ìtumọ̀ méjèèjì yẹn agbọ́rọ̀ ṣe kí ni, agbọ́rọ̀ ṣàlàyé ẹ̀ fúnra wa léyìí tí Kùránì dẹ̀ tọ́ka sí. Òun ní ó jẹ́ ká mọ̀ yìí pé ǹjẹ́ ànábì wa Ìsá ń padà bọ̀ àbí kò padà wá, kó tó di pa máa bọ́ sínú hadith. Ẹ̀rí, nítorí pé ìṣkàlíyà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ulama ala fahmi hadhihi alikalima, lórí àgbọ́yé kẹ́límà yìí ó pọ̀ gan. Ìyẹn la fi sọ yìí pé a gbọ́dọ̀ bú àwọn àfáà tí wọ́n bá tú tàwa fà sí pé ikú nìkan ni, a gbọ́dọ̀ bú wọn, nítorí pé asùbà fáàmì wọn lórí òdiwọ̀n báwọn ṣe gbọ́ yé sí ló jẹ́ kí wọ́n sọ nǹkan tí wọ́n sọ yẹn. Ẹ̀rí, lórí òdiwọ̀n wọ́n ṣe gbọ́ yé sí ni wọ́n fi sọ nǹkan tí wọ́n sọ yẹn. Láàkín ṣùgbọ́n o, Alukur'an ó lo tàwa fáńbì kan ní pé mo kùn yín lórun, èmi mo ní kẹ́ ẹ sùn. Ó dẹ̀ lo tàwa fáńbì kan ipe ikú. Ọ̀nà méjèèjì ni Kùránì ti lò. Ẹ̀rí báyìí, ó Lo tàwáfà bì kan lórí pé apayín, ó dẹ̀ lo tàwáfà bì kan lórí pé akùnyín lórun, ìtorí pé ìkúnni lórun ó mìíní yí pé àlèmọ́ọ̀tù sọ̀rìr, ikú kékeré nìyẹn. Téèyàn bá sùn sìn ẹ̀sùn ká máa gbá pọ́ńtọ̀, ká máa jùlẹ̀, kò ní mọ̀, ikú kékeré nìyẹn. Ẹ̀rí báyìí, a gbọ́rọ̀ tú aya al-Qur'an bó bá ṣe wù wá. Ẹ̀rí bi tí Ọlọ́run Ọba, ẹ má bínú, mo kọ aya yẹn síbi kan, ibi tí Ọlọ́run ti sọ fún wa nínú Suratul An'am. Ọlọ́run ní huwa alladhi, bisimilahi rahman rahim, Ọlọ́run ní huwa alladhi yatawaffakum bil-layl, huwa alladhi yatawaffakum bil-layl, la ilaha illallah. Ọlọ́run ní èmi ni mò ń pa yín ní òru. Ẹ̀rí ìpa ní òru ń bí báyìí, òun náà ní pé èmi ni mò ń kùn yín lórun lóru. Walladhi yatawaffakum bil-layl, ẹ̀rí, wa ya'lamu ma jarahtum bin-nahar. Òun Ọlọ́run náà ló dẹ̀ ṣe kíni, ló máa ń tá a ṣe, ay maktasabtum bin-nahar, nǹkan tẹ́ ẹ ṣe ìtìsáàbù ẹ̀ ní ọ̀sán. Ẹ̀rí báyìí. So eléyìí ó jẹ́ àkọ́kọ́ nǹkan tó jẹ́ ẹ̀rí ipe tàwáfà yusta'mal, a máa lo tàwáfà fún anáwó oorun, àìlè tàwáfà fún ikú nìkan. Kí wọ́n làwọn tábàwá lọ wọnú tafsiri al-Muyassar, ẹ rí i pé àwọn ulama jẹ́ kó yé wa pé wa huwa subhanahu wa ta'ala, òun náà ni ẹni tó yẹ pé mímọ́ ń bẹ fún, gíga dẹ̀ ń bẹ fún. Alladhi yaqbid, èyí tó yẹ pé yaqbidu al-arwah aw arwahakum, tó ń mú ẹ̀mí yín, tó ń gbá ẹ̀mí yín mú bil-layl, ní òru, yaani bima yashbahu, pẹ̀lú nǹkan tó fi ń jọ. Tó bá gbá ẹ̀mí yẹn mú, yóò ju nǹkan tó fi ń jọ, yóò jù síbi ẹ̀mí yẹn, qabdatan indal maut, bí ìgbà tá a kú. Ẹ̀rí, bí ìgbà tá a ṣe kí ni o, bí ìgbà tá a kú. Wọ́n ní wa ya'lamu maktasabtum fi nahar minal a'mal, ọba náà ló mọ nǹkan tẹ́ ẹ ṣe ní ọ̀sán nínú àwọn aṣẹ́. Olómọ nǹkan tẹ́ ẹ ṣe lọ́sàn nínú àwọn aṣẹ́. Ẹ̀rí mi tún wá ta tún lè sọ yìí pé a lè lò ó ká fi ṣe, ká lò ká fi ṣe ẹ̀rí fún èyí tí a sọ nínú àyà Suratul An'am tá à ń sọ tún mẹ́ pé wa huwa alladhi yatawaffakum bil-layl, ibi tọ́lọ̀ ti sọ yìí pé wa ja'alna al-layla libasan, àwa ṣe òru àṣẹ ní kíni o, ní aṣọ fún wa. Ó tún wá ní wa nahara ma'asha, àwa ṣe ọ̀sán ní n tá a máa fi ṣiṣẹ́, tá a máa fi wá ń tá jẹ́ kí. Ẹjọ́ bá ń palẹ̀kùn yẹn dé. Tọ́yì, ẹ̀rí kan tún nìyẹn. Thumma yu'idu arwahakum, lẹ́yìn náà Ọlọ́run yóò wá dá ẹ̀mí yẹn padà. Ìyẹn ní ó jẹ́ ká mọ̀ yìí pé tàwáfà òun náà ni ìta ń pè ní tàwáfà ń bì, òun náà ni ikú, òun ní ohun sísùn tí Ọlọ́run Ọba Tó ní ká sùn, yu'idu arwahakum, yóò wá dá ẹ̀mí yẹn padà, fi àjísáàdìkùn, sí ara wa, a ó fi àjísáàmìkùn sára wa, èyí tó bá wù wá ká wí mbẹ́. Bílí yaqظan, pẹ̀lú pé ká lè tají, ká lè wà lójúfò. Ẹ̀rí báyìí, minan nawm, látòjú oorun, naharan bima yashbahu al-ahya, ìpè ní ọ̀sán pẹ̀lú nǹkan tó fi ń jọ ìṣẹ̀mí. Tàwáfà àkọ́kọ́ yashbahu bil maut, ó fi jọ pé a kú. Tàwáfà ẹlẹ́ẹ̀kejì ó fi jọ pé ẹ ó fi jọ ẹ tẹ ẹlẹ́ẹ̀kejì tó ló máa dá ẹ̀mí padà síra wa yẹn, ó fi jọ pé ká lè fi ṣẹ̀mí ba'dal maut, lẹ́yìn ìgbà tá a kú tán. Ẹ̀rí báyìí, eléyìí ó ní ẹ̀rí ipe tàwáfà ìtumọ̀ rẹ̀ ní yí pé kéèyàn ṣe kí ni, kéèyàn sùn. Kò mí ní yí pé kéèyàn kú nìkan là ń pè ní tàwáfà. Ẹ wá rí ẹlẹ́ẹ̀kejì, ìwọ ló wà nínú súra Ali Imran. Inú súratu Ali Imran, ibi tọ́lọ̀ ti lo tàwáfà, tàwáfà ẹlẹ́ẹ̀kejì yìí, òun náà ní pé ìkùnlórun náà ni. Laysa bil mawtil hakiki, kìí ṣe ikú gangan. Ẹ̀rí báyìí, òun ni tàwáfà tí a sọ fún yín. Òun náà lọ́lọ́run sọ fún ànábì wa Isa aleyhi salatu wa salam. Tọ́lọ́ ní ya Isa, ìwọ Isa o, ìní èmi Ọlọ́run ọba o, mutawafika, èmi máa kùn ẹ́ lórun, bima yashbahu lil maut, pẹ̀lú nǹkan tó fi tọ́lọ̀ fi jọ ikú. Wa rafi'uka, màá wá gbé ẹ lọ sí sánmà, màá fọ̀ ẹ́ mọ́ kúrò lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n gbà tọ́lọ́run. Ìdán tawafa Isa, òun ni anáwó oorun, bima yashbahu, pẹ̀lú tọ́lọ̀ fi jọ alimọ̀. Walaysa bil mawtil hakiki, kìí ṣe ikú ọ̀ríjínà ikú ni ànábì wa Isa kú. Gbogbo àwọn ulama náà sọ láwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn jùmùhúr, ibi tó panu pọ̀ sí nìyẹn. A máa rí lóde sí àwọn ulama kan tí wọ́n sọ yí pé ní ànábì wa Isa aleyhi salatu wa salam, tí wọ́n sọ yí pé ó ti kú. Tí a bá lọ wo tírà kan tí a ń pè ní Alimasihi Ahmadu Ibn Abdul Wahhab ló ṣe tírà náà. Ó kó gbogbo àwọn ìkhtilafati àwọn Christianity, ó kó gbogbo àwọn ìkhtilafati wọn wá lórí yí pé ǹjẹ́ ànábì wa Isa kú, ǹjẹ́ wọ́n kàn má gbélébù. Ẹ̀rí tíra náà ni, tíra náà ni wọ́n kọ Alimasi, ẹ̀rí Alimasi masadir fi masadir al-aqaid al-masihiyya, Dirasatu fil Adiyan fi Almasihi fi Masadir al-Aqaid al-Masihiyya. Orin ẹ̀rí pé tíra náà ti gbó díẹ̀, à ń kíkọ ẹ̀mí kó má yà tán yányá. Ẹ̀rí báyìí, wọ́n wá pè ní Ahmad, ẹni tó ṣe là ń porúkọ ẹ̀ ní Ahmad Abdul Wahab, òun ló ṣe tíra náà. Ó gbà yí pé nínú ìgbà tí ó ń ṣàlàyé gbogbo àwọn àráwò àwọn Christianity tó jẹ́ ti àwọn Garbi báàdù minhum, yàtọ̀ sí àwọn falasifa, àwọn ní philosophy inú wọn, wọ́n gbà yí pé wọn kan Jésù má gbélébù, wọn kan Ànábì wa Isa aleyhi salatu wa salam, wọn kan gẹ́gẹ́ bí Quran ṣe já tó fi yé wa yí pé wà má salabuhu wà má qataluhu walakin shubbiha lahum. Ẹ̀rí ọ̀rọ̀ tún wà lórí tàṣíbí ipe àfi èèyàn jọ Isa, ọ̀rọ̀ wà lórí ẹ̀, àmọ́ nǹkan la jòkó fún lèmi, nítorí pé nínú làákàyè wa a máa gbá báwo lọ́lọ́run ṣe lè mú èèyàn kó wá fi jọ Isa aleyhi salatu wa salam. Ọlọ́run dẹ̀ sọ yí pé òun ẹ̀ṣọba oní alábòsí, ṣé yóò wá jẹ́ gẹ́gẹ́ bí alábòsí? Kí ni ó ń tọ̀hún ṣe fọ́lọ́run tọ́lọ́run wá fi èèyàn jọ ànábì wa Isa alayhi salatu wa salam? Àmọ́ ká mú jáde ní ṣókí ṣókí tí a sọ pé a fẹ́ mú jáde, òun náà ní pé ẹni tí wọ́n fi jọ Isa, ẹni tó ń ṣe muhawalati pé kí wọ́n lè pa, òun náà ni wọ́n fi jọ Isa, òun la gbé ẹ̀wù ẹ̀wọ̀. Ẹ̀rí báyìí ní ṣókí nìyẹn, ìta lọ́kọ́ yẹn. Ẹ wá rí Ọlọ́run ní ìwọ Isa, àwa yóò á kún ẹ lórun, ìkún èèyàn lórun lọ́lọ́run wí léyìí, ìkún lórun tó jọ mọ́ ikú, á wà gbé ẹ lọ sọ́dọ̀ àwọn Ọlọ́run láti lè fọ̀ ẹ́ mọ́ kúrò lọ́dọ̀ àwọn èèyàn burúkú. Ìtàn jẹ́ kó yé wa pé ànábì wa Isa ó kúrò láàrin ìlú, ó wá rìn, ó rí àwọn pẹjapẹja, ó wá sọ fún wọn yí pé kí wọ́n ràn án lọ́wọ́. Ariwo dẹ̀ ti ta pé wọ́n ṣe kí ni o, wọ́n pa. Àwọn yẹn wá gbé kọjá sí etí òkè odò lọ́hùn. Ibẹ̀ lọ́lọ́run ti ló ti gbé ànábì Ìsá lọ. Eléyìí náà tún bọ́ sí ipò mùjísà fún, ipò mùjísà ló jẹ́ fún. Àmọ́ nínú sọ̀ríyà táwọn wípé àbálọ́wọ́ bá ju gbogbo yẹn, báwo lọ́ ṣe bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi ní òru al-Isra wal-Mi'raj min al-masjid al-haram ila al-masjid al-aqsa, tọ́lọ́ sọ fún wa yí pé subhana alladhi asra bi abdihi laylan min al-masjid al-haram ila al-masjid al-aqsa. Àwọn ulama tún jiyàn lórí ẹ̀ nítorí pé làákàyè ó yàtọ̀tọ̀ síra wọn. Àwọn ulama ò jiyàn lórí ẹ̀. Àwọn kan ní ànábì lọ ruhan wa jasada ló lọ sí al-Mi'raj, ìgbé ànábì lọ ní abara àti ní ẹ̀mí. Àwọn kan ní là, ó lọ ní ó lọ ní abara nìkan ní la ruhan, kò lọ pẹ̀lú ẹ̀mí. Torí àwọn kan gbà ipá ànábì lálá ni, àmọ́ gbogbo ẹ̀ náà Ọlọ́run ọba ló mẹni tó wà lọ́nà. Àmẹ́yìí tí àwa fara mọ́ òun ni pé Ànábì wa lọ ruhan wa jasada, nítorí pé iṣẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run lágbára lórí gbogbo nǹkan. Bẹ́ẹ̀ náà lànábì wa Isa aleyhi salatu wa salam. Kí wá làwọn ulama wa sọ lórí inni mutawafika, èmi Ọlọ́run ọba máa kún ẹ lórun léyìí tó máa jọ imọ́ ikú, máa wá gbé ẹ lọ sí ọ̀dọ̀ èmi Ọlọ́run ọba. Ẹ máa bá mi ká lọ ní táwọn ulama wa sọ lórí ẹ̀. Ẹ rí nínú àwọn ulama ní àwọn aksariya minal ulama, ìyẹn mí ni pé àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfà wọ́n gbà yí pé ntí Ọlọ́run ọba sọ fún Ànábì wa Isa alayhi salatu wa salam, ikhtalafa al-mufassirun, àwọn tí wọ́n máa ń tú tafsiru Quran wọ́n yapa ẹnu. Àwọn ò yapa ẹnu lórí pé ǹjẹ́ a gbé Isa lọ sí sánmà àbá àkúnlọ́run àbá àkúnlọ́run, wọn yapa ẹnu lórí yẹn. Ìtàn yapa ẹnu lórí ẹ̀ ní pé ó yẹ kí àyà yẹn jẹ́ tẹkidimu wa ta'khir, gẹ́gẹ́ bí ìkan bàbá wa Kọ̀tádà ṣe sọ àtàwọn míì. Wọ́n ní ntọ́lọ́hun tó sọ ní pé inni rafi'uka, ìwọ Isa o, èmi máa gbé ẹ lọ sókè. Inni rafi'uka, èmi máa gbé ẹ lọ sókè wá sí ọ̀dọ̀ èmi Ọlọ́run. Wa mutawafika, màá dẹ̀ pa ẹ́. Ó mẹ́ni yí pé màá kún ẹ lórun. Yaani ba'da dhalika, ìyẹn ni pé lẹ́yìn rafi'uka, lẹ́yìn pé màá gbé ẹ lọ sókè, màá dẹ̀ kún ẹ lórun, lẹ́yìn yẹn lọ́lọ́run á sọ màá kún ẹ lórun. Àwọn míì dẹ̀ sọ yí pé àwọn míì sọ yí pé nínú tafsiri bàbá wa Sáàdì, ó ní eléyìí yóò máa jẹ́ ìtọ́ka lórí bí Ọlọ́run ọba ṣe jí Ọlọ́run, ibi Ọlọ́run ọba bọ́lọ́run ṣe jí Ọlọ́run, gẹ́gẹ́ bí n ta sọ lẹ́ẹ̀kan pé Ọlọ́run lágbára láti ṣe nǹkan tó bá wù. Bí Ọlọ́run ṣe jí Ọlọ́run, a gbọ́dọ̀ ní doubt lórí ẹ̀, a gbọ́dọ̀ níyèméjì lórí ẹ̀. Ipe Ọlọ́run ọba òun ni ọba tó já sí ní pé ó lè gbé èèyàn, ó lè fi èèyàn dára tó bá wù. Òun ló gbé ànábì wa Isa aleyhi salatu wa salam, ó gbé lọ sí sánmà lẹ́ni tó kún lórun tó wá jọmọ́ ikú. Nínú ntí mùsùlùmí gbọ́rọ̀ ní ládìí ọkàn inú àwọn nǹkan geibiyat, nítorí pé kò ṣẹlẹ̀ lójú wa àdẹ́rí, àmọ́ Ọlọ́run ló fún wa nírò. Ìkbáru ni ìyẹn ló fi já sí ní pé ìkbáru wà nínú Kùránì, ìmọ̀ fúnni nírò wà ń bẹ, adẹ̀ ní al-istifham. Àmẹ́lẹ́yìí ìfún wa nírò ni. Ẹ̀rí báyìí, ìgbàgbọ́ àwa mùmìnì gẹ́gẹ́ bá a ṣe nígbàgbọ́ pé ànábì wa Isa rasulun minallah, òjíṣẹ́ Ọlọ́run ni. Agbọ́rọ̀ nígbàgbọ́ sí yí pé Ọlọ́run náà ló ṣe kíni, ló sọ pé òun kún lórun léyìí tó jọmọ́ kú, ó sì gbé lọ sókè. Ẹ jẹ́ ká wá lọ sínú àdìs. Kí ni àdìs wa sọ fún wa? Ìyẹn ni ó wá jẹ́ kí ìgbàgbọ́ yẹn wá dúró. Àtàwò Kódà bó já sí ní pé Kùránì ò násù nùzúlù ẹ̀, pé kó wá sọ pé nùzúlù ẹ̀, àwọn ulama gbé àyà yẹn lórí ìtìmáàlì, lórí pé nǹkan tí Ọlọ́run sọ ń bí o, omi nípa ànábì wa Isa gẹ́gẹ́ bí n tá ànábì sọ, ó ṣe déédéé pé ànábì wa Isa ó tún padà wá. Àdìsí pọ̀ lórí ẹ̀ rẹpẹtẹ, àmọ́ ká má fi gbára wa lásìkò. Èyí tá a sọ ń bẹ̀ òun ni pé Ọlọ́run sọ fún ànábì wa Muhammad sallam, ó sọ fún wa nínú àdìsí Abu Huraira, tí Abu Huraira sọ fún wa pé ànábì sọ yìí pé sayenzilu Isa, kẹlima nazala wà mbẹ, Isa ó sọ̀kalẹ̀ sí wa. Ibi tí ó wàá sọ̀kalẹ̀ sí, wọ́n ní òní Kúbàtù Bayda. Kúbàtù Bayda, àyè kan tá à ń pè bẹ́ẹ̀ nílùú Damascus ní Syria ní Isa ó sọ̀kalẹ̀ sí. Ní ìgbà tí àsùbá bá ń tó bọ̀, yóò wá mórílé ọ̀nà Palestine, yóò wá bá àwọn mùsùlùmí tí wọ́n fẹ́ kírun ṣubú, yóò wá wọnú Masjid al-Aqsa, Masjid al-Aqsa tí wọ́n ń pa àwọn Palestine, àwọn mùsùlùmí lórí ẹ̀ lẹ́nìí. Ìmáàmù wọn wá fà sẹ́yìn, ànábì wa Isa wà á ti síwájú pé òun náà ní kó kí, yóò wá kírun fún wọn ìrun ṣubú. Ẹ̀rí àdìsí yìí jókòó yẹ wá pé dẹ̀lílù àlà anna Isa mùsùlùmù, lórí pé ànábì wa Isa mùsùlùmí ni, nítorí pé má bá lu yusalli lahu, tí ò bá ṣe mùsùlùmí, kí ló dé tí ó fi ń kírun? Tó bá wá kírun tán, wọ́n ní Masihi Dajjal òun ni ó kọ́kọ́ dé síwájú ànábì wa Isa. Wọ́n ní yóò wá lẹ̀ mọ́ ẹ̀yìn ilẹ̀kùn, nítorí pé kò ní fẹ́ fojú kan ànábì wa Isa aleyhi salatu wa salam, nítorí pé tí ojú òun àti ànábì wa Isa bá kara wọn, wọ́n yẹ̀dúbù Masihu Dajjal yẹ̀dúbù kama yẹ̀dúbù limilihi filma alimilihu filma, yóò máa yọ gẹ́gẹ́ bí iyọ̀ bó ṣe ń yọ sínú omi. Wọ́n ní yóò wá sálọ, ànábì wa Isa wá tẹ̀lé, wa yaqtuluhu, ànábì wa Isa wá pa àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé Masihi Dajjal. Wa ba'da dhalika, wọ́n lá ànábì wa Isa alayhi salatu wa salam yóò wo, yàní yóò kàsára gbogbo àwọn kan tá à ń pè ní sọlí, gbogbo àwọn ère, àwọn àgbélébù. Yaksiru sọlí, yóò wo gbogbo àwọn àgbélébù, yóò gé wọn gẹ́gẹ́ bí ànábì wa Muhammad sallam bó ṣe wú àwọn ère Mọ́kà, àwọn ère tó wà nù Kaaba, tó ní jahal haqqa, òdodo ti dé o, wa zahaqal batil, irọ́ ti pòórá o, innal batila kana zahuqa, dájúdájú òdodo, dájúdájú irọ́ yóò pòórá ni. Lẹ́yìn yá, wọ́n ní yóò pa àwọn alkhanazir, gbogbo àwọn ẹlẹ́dẹ̀, ní ìtorí pé kí ni o, kí ló dé tí ànábì wa Isa fi pa ẹlẹ́dẹ̀? Tẹ́ bá lọ wo tàríkì àwọn Nasọ́ra, ẹlẹ́dẹ̀ jẹ́ nǹkan pàtàkì kan nínú àwọn nǹkan tí wọ́n sọ yìí pé ànábì wa Isa mú wá. Nítorí pé nínú tọ́ọ̀tì ẹlòmíì, wọ́n á wò pé ànábì Isa pẹ̀lú gbogbo iṣẹ́ tó kúnlẹ̀, ẹlẹ́dẹ̀ ni wọ́n máa pa kí. Ẹlẹ́dẹ̀ jẹ́ nǹkan pàtàkì kan lọ́dọ̀ àwọn Nasọ́ra, nínú àwọn nǹkan pàtàkì oúnjẹ wọn. Tá a bá dẹ̀ fẹ́ bá ìjọ kan jà, tí ogun bá ṣẹlẹ̀ ń sìn, táwọn ọ̀ràn kan bá fẹ́ bára wọn jà, wọ́n á kọ́kọ́ fi oúnjẹ, wọ́n á kọ́kọ́ fi bára wọn jà, nítorí pé àwọn Nasọ́ra tàná yuhibbuna al-khanazira, wọ́n nífẹ̀ẹ́ ẹlẹ́dẹ̀ púpọ̀ tí wọ́n máa ń dẹ̀ máa ń jẹ. Ẹ̀rí báyìí, ìdí nìyẹn tá ànábì wa Isa ó fi máa pa àwọn ẹlẹ́dẹ̀, nítorí pé ànábì Isa wá láti wá bá wọn jagun ni, láti wá jà wọn lógun. Ẹni tá a bá dẹ̀ fẹ́ jà lógun, á bá á jagun, á jà lógun títí débi kan tí ó máa jẹ lẹ́nu báyìí, á jà lógun ni. Níta ànábì wa Isa fi pa ẹlẹ́dẹ̀ nìyẹn. Ẹ̀rí báyìí. So wọ́n á ní ànábì wa Isa yóò wá ṣe déédéé alal ardi, yóò ṣe ìdájọ́, yahkumul ardo, yóò ṣe ìdájọ́ lórí ilẹ̀, yóò ṣe déédéé láàrin àwọn èèyàn. Owó kò ní sí mudawalatil mal, Pé owó yẹn yóò wá fi sọ́dọ̀ ẹnìkan, gbogbo àwọn èèyàn wà lówó àtà títí táwọn èèyàn ó máa wá àlùfùkọ́rà, àwọn aláìní, ipe kí n tiẹ̀ aláìní kí n fún lówó, wọn wà ní rí mọ́. Wò ya tètè máa ṣe sàrà ọlọ́mọ yẹn kíjọ náà bá wa láyé, nítorí pé ìjọ tá à ń sọ yìí, yawmal hawl, ìjọ bẹ̀rù ni, ìjọ bẹ̀rù gidi ni. Tó jẹ́ sí ní pé ẹ ní rí èèyàn kan tí ò ní lówó lọ́wọ́, gbogbo èèyàn lówó lọ́wọ́. Nínú àwọn ẹ̀gbà wa mi, wọ́n wá ní Ànábì wa Ìsá náà wà fẹ́ ìyàwó, yóò sì bímọ. Ẹ̀rí àdìsí wa pọ̀ lọ lórí ẹ̀. Kódà ànábì sọ ń bò mí yìí pé ẹ má ṣe iyèméjì o, layazilanna alaykum Isa ibnu Maryama, Isa ọmọ ànábì Maryama yóò sọ̀kalẹ̀ fún yín o, ọmọ ìyá wa Maryam yóò sọ̀kalẹ̀ lé yín lórí, adilan, lẹ́ni tí ó wàá ṣèdájọ́ déédéé lórílẹ̀. Yóò máa sọ fáwọn kèfèrí, àwọn tó wọ́n láwọn ṣe Christianity, pé èmi ṣe, èmi kọ́ lẹ̀ ń sìn o, innama ilahukum ilahun wahid, ọba yín ọba kan ṣoṣo náà ni o. Ẹ̀rí ṣe mọ̀ pé nùsùlù ẹ̀ nìyẹn pé yóò padà wá. Ẹ̀rí nínú àkídà tí a tún rí tó yẹ ká fi gbà yí pé ànábì wa Isa aleyhi salatu wa salam ó gbọ́dọ̀ yóò padà wá, òun náà ni pé ànábì wa Muhammad sallam nínú àdìsí ẹ̀ ó sọ fún wa. Ẹ̀rí èmi máa ń sọ fáwọn kan tí wọ́n máa ń sọ yí pé ànábì Isa ò ní padà, èmi máa ń sọ pé tí Ọlọ́run bá béèrè lọ́wọ́ mi jọ gbé ní àkíyàmọ̀ pé kí ló dé tó fi ní ànábì wa Isa ó padà wá, a gbọ́ lẹ́nu àwọn sàábí ànábì ipe ànábì wa Isa ó padà gẹ́gẹ́ bí n tó láwọn gbà látẹnu ànábì wa Ọlọ́run ọba yìí ti tó ní hujja fún mi láti fi wà lìjánà, nítorí pé mi ìgbọ́rọ̀ já ọ̀rọ̀ ànábì níyàn. Lóòótọ́ a máa lo làákàyè nínú àdìsí mi táàbì làákàyè yẹ̀ wò, ṣùgbọ́n eléyìí àdìsí lghaibu ni, ọ̀rọ̀ tó pamọ́ ni tí ò séyàn kankan tó lè gbé sínú tọ́tẹ̀ pé báwo ni Isa ṣe pé a máa sọ yí pé Ọlọ́run lè kágara láti dá Isa padà wá. Là Ọlọ́run ṣe sọ pé kí Isa sọ̀rọ̀ filimadi wa kahlan yukallimu nasa, Isa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ nígbà tó wà ní tífùlì jẹlín, tó wà ní ọmọ kékeré. Ẹlòmíín náà tún bá àwọn èèyàn sọ̀rọ̀ ńgbà tó wà kékeré lọ́dọ̀ àwọn ashabul ukhdud anari zatil waqud, ọmọ kékeré tó fẹ́ jù yẹ síná, tó wá sọ fún yà yìí pé kí ìyá òun ṣe sùúrù, ẹni àlìjánná nìyá òun máa jẹ́. Ẹ̀rí báyìí eléyìí fi ń yé wa. Ànábì tí wọ́n á jẹ́ kó yé wa yìí pé òun rẹ̀ ànábì wa Isa ní sánmà kẹrin. Isa ọmọ ànábì wa, ọmọ ìyá wa Maryam alayhi salatu wassalam. So àwọn àfáà tí wọ́n wá sọ yìí pé ní Isa ò ní padà wá, nínú nǹkan táwọn gbọ́yé nìyẹn. Àmọ́ tí a bá kó gbogbo ẹ̀rí jọ, á rí i pé ẹ̀rí àwọn tó sọ yìí pé Isa máa padà wá, ẹ̀rí wọn ló tẹ̀sùn wọn. Eléyìí sí nǹkan tí a máa jiyàn lé lórí lọ títí. Àwọn ọ̀rọ̀ àwọn àti jiyàn lé lórí, àmọ́ ọ̀gọ̀rọ̀ àwọn àfáà ni wọ́n panupọ̀ lórí pé sayanzilu alayna Isa ibnu Maryam, Isa ọmọ ìyá wa Maryam yóò padà wá. Ẹ̀rí báyìí, ẹ̀yin èèyàn mi lọ́kùnrin àti lóbìnrin, kí Ọlọ́run ọba kí ó ṣàánú wa, kọ́lọ́run kó jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀sìn kó yé wa, kọ́lọ́run jẹ́ ká gbọ́ yé, kọ́lọ́run kó ṣe amọ̀nà wa, gbogbo èyí tó bá jẹ́ àṣìṣe wa kọ́lọ́run kó bá ṣe àmójúkò fún wa. Kọ́lọ́run ọba gbogbo àwọn àfáà wa náà, àwọn tí wọ́n bá sọ ìgbà Ànábì wa Ìsá ò ní wá, kọ́lọ́run kó jọ kí ó bá wa ṣe dáadáa fún wọn. Ibi tí àwọn ṣe tí wọ́n gbọ́yé mọ́ òun ni wọ́n sọ yẹn, àmọ́ ibi táwọn náà gbọ́yé sí òun làwa sọ yìí. Àmọ́ tí a bá kó ẹ̀rí kalẹ̀, a rí i pé ẹ̀rí àwa tí a sọ yìí pé Ànábì wa Ìsá máa padà wá, ẹ̀rí wa ló tọ̀sùn wọn jù. Èmi tí mo dẹ̀ ń sọ̀rọ̀ yìí, òun ni mo tún fi kọ́ Nínú magisteri kan tí mo ṣe lórí usulu tarbiyya, nǹkan tí mo tàìmùlẹ̀ àtàìmù sí education, Christian education ní Nàìjíríà, mo sọ gbogbo àwọn bí Ànábì wa Isa, mo sọ ìwọ̀nba díẹ̀ pé bó ṣe máa padà wá, gbogbo àwọn àkọ́ ìdù tó so papọ̀ mọ́, mo sọ níwọ̀nba ṣókí. Kí Ọlọ́run Ọba kó ṣàánú èmi àti yín. Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ tún pàdé wa ní ìjọ Sunday. Ìjọ Sunday, a máa sọ̀rọ̀ lórí al-asidiku wal-kadhibu, òdodo àti irọ́, òun la fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Ní èyí jẹ́ pé àwọn ẹni Ọlọ́run kan wọ́n bẹ̀ wá ipe kí a sọ̀rọ̀ lórí ẹ̀, kí àwọn èèyàn lè mọ jàǹfààní. Ẹni tó bẹ̀ wá náà, àwọn mọ̀, wọ́n mọ̀ dáadáa, àmọ́ wọ́n fẹ́ káwọn èèyàn mọ jàǹfààní ni. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.